Máa sọ̀rọ̀ tó yẹ kó máa bẹ.
Allahu Akbar.
A kí ọba kan ṣoṣo tí ò pé.
Allahu Akbar.
Ọlọ́run tí ń jẹ́ kábíyá ò sí. Ọba tí máa ń ṣọlá. Tẹ́lẹ̀ kan ọ̀gbọ́dọ̀ bí léèrè. Wọ́n tari sí kó máa ń tẹ̀ ṣáá gbígbé rẹ̀ sí.
قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير.
Tí ń jẹ́ kábíyá ò sí.
Allah.
Wọ́n ní wọ́n tari sí kó máa ń tẹ̀ ṣáá gbígbé rẹ̀ sí. Pé ọba tí máa ń ṣọlá tí ì ṣèṣirò. Ibi tí kábíyèsí wà nínú Àlùkùránì rẹ̀. Ní tó fi bẹ̀rẹ̀ ní èmi ní ọba. Nígbà tí ó parí ẹ̀, ó lòun ní kábíyọ́.
وترزق من تشاء بغير حساب.
Ìlà àbìlà.
سبحانكم الله.
A kí Ọlọ́run ọba yìí.
Allah.
Ó ga púpọ̀, kò ní àfiwé, kò léyìn tí kì í jẹun, kò sóúnjẹ tí ó jẹ.
Allah.
Irú ojú méjì táwa ní ìkọ́ ló ní lórí ó ń rí gbogbo ayé só ojú ẹ̀ tóbi jù báyìí lọ, kò lè ó tóbi jayé lọ ojú nìkan. So òun ò ní ìdí tí a fi ń yàgbẹ́ aláwọ̀ ẹ̀dí bíi tiẹ̀, kò sì ní nǹkan tọ́kùnrin máa fi bóbìnrin ṣe.
Kábíyèsí.
Oyin kò sí pé bóyá tó máa wo Ọlọ́run ọ̀dọ́ ò ìwà àti ẹ̀ ìṣẹ̀gbẹ́. Ó ga púpọ̀, ó ga ju gbogbo ayé yìí lọ.
Allah.
Ibi yìí nìkan kọ́ ló dá, ó tún dábò míì. Ibi ìké òun gan pé sí ìwá bí àbíkọ́ àwọn mẹ̀lẹ́kà rẹ̀ ní máa ń ránṣẹ́ mọ́ kọ̀ǹpútà tiẹ̀. Ó kìí ṣe mega or super computer lórí gbogbo ọkàn ní gbọ́ tiẹ̀.
Allah.
Nísìnyí ó jẹ́ ẹni tó dàbí wípé àgbà ẹnìkan wá ní máa bá mi bá mú wá, bá mú láwà, fún mi ní, fún mi lóúnjẹ, fún mi lómi, dáàbò bò mí. Ta ni security guard? Ọ̀dà gbogbo nǹkan, ọ̀dà góòlù yìí lò.
Allah.
Ọdẹ èèyàn tó ṣe mọ́tò, òun ò ní Mercedes. Òun ò ní ọ̀là alábàárò, kò ní alábàárò, kò ní ọlọ́mọ, kò ní ìyàwó, kò lẹ́bí, kò lára, ó dá wà ní. Ẹ̀ lóru kankan ní orun kan tí bàbá kan ò bí, tí ìyá kan ò bí, ló fi fẹ́ràn ọmọ òrukàn pọ̀. Lẹ́yìn náà, ní àbá tó dé inú yàrá rẹ̀ tó fẹ́ ṣe ní tí ọkùnrin àtobìnrin tí fi ń bí Tẹ́yìn gbádùn inú yàrá, òun sì wá ń bẹ̀ tí ń sọ tí tó ti ń sọ báyìí.
ọmọ. Allah.
Security wo ni wọ́n lè ṣe tí wọ́n wà ní kọ́ wá dúró síbi tí wọ́n ti bá àyàn sí, ó sì lọ máa sọ tọ́. Ó jẹun, ó mu, ààwẹ̀ ńlọ́gbàájú.
Lẹ́yìn náà, ìwà sùn.
Allahu Akbar.
Nítorí ìwà owó kò mú kò jẹ́ ẹ ṣàánú Ọlọ́run. Ǹjọ́ ṣàánú Ọlọ́run ẹ̀yìn tó rò àti ro Ọlọ́run débẹ̀ láti sọ pé èyí tí ẹ̀ béèrè kankan lọ́wọ́ rẹ̀, wọ́n kàn fẹ́ máa dúpẹ́.
Alhamdulillahi Rabbil
Láwọn sáà ti wà. Láwọ́láwà láàbò wa.
Illa billahi.
Ẹgbẹ́ ọba ìtóbi.
Allahu Akbar.
Ẹgbẹ́ tóbi.
Allahu Akbar.
Ẹgbẹ́ tóbi.
Allahu Akbar.
Bó bá dúpẹ́.
Alhamdulillah.
Gbà mí sí. Àìdúpẹ́ rẹ, kọ́ máa complain. Complain. Bó ló ṣe complain? Alọ́jọ́ ọmọ wà, alọ́jọ́ ọmọ bẹ̀.
Allah.
Tó ti dúpẹ́ ìwọ̀n, tó ti dúpẹ́ kò jí láàrẹ̀. Èmi dúpẹ́ o.
Alhamdulillah.
Mo dúpẹ́ o.
Alhamdulillah.
Mo ìbéèrè kankan. Kí ni tí wọ́n béèrè? Mi ìbéèrè kankan. Mi ní àkókò mi ẹ owó ń bọ̀. Wọ́n kàn sáà dúpẹ́. Wọ́n rẹ̀ ló dúpẹ́ lọ́wọ́ ẹ̀ bóyá kò ní.
Ṣèmí.
Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba.
Alhamdulillah.
Lẹ́yìn náà mo kí ara mi.
Kábíyèsí.
Lọ́lọ́ gbé ní ipò.
Kábíyèsí.
Lórí á orí ńlá ni o.
Alhamdulillah.
Bí o gbé mi náà dé, orí ni o. Orí ni o. Wípé nílé ayé tá a wà, àgbọ̀ kí ọba kan bẹ̀rẹ̀ ní àròlé Olódùmarè. Àgbọ̀ ààfin Ọlọ́run ní ààfin Olódùmarè ní orílẹ̀ ayé. Àgbọ̀ pé kí wọ́n fún ọba kan nírú ọgbọ́n bẹ́ẹ̀ gbé òrìṣà àti Ọlọ́run, òrìṣà bíbọ àtọlọ́run wọ́n ẹ̀ ṣe papọ̀. Gẹ́gẹ́ bí ẹni tó bá Ọlọ́run lójú pọ̀. Wọ́n wá ń pe ọba Yorùbá, wọ́n ń pè ọ́ ní kábíyèsí.
Allah.
Wọ́tàrísẹ́ kó máa tẹ̀sọ́.
Bi ghayri hisab.
Wọ́n ń pè ọ́ ní ọba. Ẹ wo ọlọ́ba foríjì àwọn bàbá tó ti lọ.
Àmín.
Gbogbo ọba ilẹ̀ Yorùbá tó ti lọ tí wọ́n mọ̀ nípa nǹkan tí Ọlọ́run fún wa.
Ọlọ́run.
Ọlọ́run foríjì hàn.
Àmín.
Ẹ̀sìn ìwà náà.
Àmín. Àmín.
Láti èmi lọ.
Àmín.
Ọmọ rò lórí ọmọ.
Àmín.
Ọmọ rò lórí yín o.
Àmín.
Orí ní orí tèmi Ọlọ́run pè mú rẹ.
Ìgúnrẹ́.
Lórí tiẹ̀ Ọlọ́run ó pè mú rẹ.
Àmín.
Lórí Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run máa pè mú rẹ.
Wallahi.
Bẹ́ẹ̀ ni nǹkan bí làwọn bàbá rẹ̀ ṣe tẹ́lẹ̀. Lọ ní bàbá ń tẹ̀ ń ṣe tẹ́lẹ̀ wọn ọ̀fẹ́.
Kai.
Ilé àyà. Ẹ má Ọlọ́run ti ṣoore jù ju kí á tún fi nǹkan míì. Ẹni tó ní sísìn tó ní bíbọ tọ́pẹ́ yẹ tí yìí yẹ. Òun náà ní ta ni?
Allah.
Ọba wa ń fi fún tó fọwọ́ ara ẹ̀ dálẹ̀. Ó sì jẹ́ dọ̀tí ni. Wọ́n lọ ègún tí wọ́n máa ègún ni o. Lórí ẹ̀ mo fi sọ pé ègún ìbí. Ègún nígbà ojú dúdú, nígbà ojú ọ̀la. Nǹkan táwọn èèyàn táwọn èbó tí wọ́n ti gbàgbé ẹ̀, àwọn èbó Amẹ́ríkà, àwọn èbó Western world, àwọn èèyàn ní ọ̀làjú. Ẹ bá rí èbó tó bá wá ń bọ̀ rìsà ní àwọn èbó fèèkì, àwọn èbó Brazil, àwọn èbó Cuba, àwọn ẹrú táwa àwọn èèyàn wa tí wọ́n kó lọ bẹ̀ nígbà ojú dúdú tí wọ́n kó lọ bẹ̀ gbẹ́ ẹrú, ìgbẹ́ ẹrú yẹn nǹkan tó sì wà lára wọn. Àìsàn yẹn kò tí ì sí kíni. Èèbó ẹ lè rí American, Canadians, British, wọ́n ti bọ̀ sàárì wọn, wọ́n ti pa. Wọ́n ṣe kí ni?
Wọ́n ti parẹ́.
Ní tí wọ́n ti wá parẹ́ ti pẹ́, orí ikú tí a ti kọ́lẹ̀ ti pẹ́, làwọn wèrè kan tó fẹ́ máa gbé lọ́wọ́ ní ìsìn. Ní wá ní àwọn ń pè yí sí, ẹ má bàa dé bẹ́ẹ̀. Wọ́n ń pè yí sígbà tí ò sí mọ́tò, gbà tí ò sí fóònù.
Ta ló lè gbélé ayé láìsí fóònù?
Ilé ń bọ́tọ̀.
Ẹ́ ìwọ tí ẹ̀ wọ́pọ̀ làwọn bàbá ńlá wa sì gbélé ayé láìsí fóònù. Káwọn pé kò láìsí èsì, láìsí ọ̀dà, láìsí mọ́tò, láìsí kẹ̀kẹ́. Ìgbà náà wọ́n á fẹ́ dá wọn padà. Ìgbà ọkọ́ àti ọkọ́ ro tí ò sí mechanized farming, ó lè ṣe mechanized farming pẹ̀lú ọkọ́.
Láíláí.
Lọ́wọ́ níbi tó lè rọ́pò ní lẹ́yìn ìlú òbí kan. Ní ìsìn pátákátá, ọmọ wọn ní sábò ní ìsìn tẹ́ ìpá ọmọ skúl ní owó sí. Lẹ́yìn bá mo kí ara mi, mo kí gbogbo àwọn tó wà ẹ̀ pàápàá látòrí bàbá wa tí adé wọn ó gba ọlá.
Allah akbar.
Adébọlá Kálọ̀ Abdulsalami.
Abdulsalam. Bàbá ní máa.
Àṣẹ tí ẹ̀mí wọn ọ̀sán ọ̀fìn mi lọ́rùn bá ló ní mo gbọ́dọ̀ dé máa.
Allahu akbar.
Mo wá rí ní tí mo fi gbọ́dọ̀ dé yìí. Mo rí nínú ọ̀rọ̀ tí bàbá
Lọ́rin.
Bàbá lọ́rin ní orí ẹ̀ ní mo fi ẹgbẹ́ bàbá sọ. Mo fẹ́ mọ orí èèyàn tí nítorí ìyá lè ti lọ, ẹ̀mí ẹ̀ sì wà pẹ̀lú wa.
Allah.
Abdulsalam Adébọlá òkú.
Òkú.
Wọ́n fọ̀rùn síbẹ̀ lórí lẹ́yìn bá ti ń pọ̀ náà ẹ̀tọ́ dá ẹ wọ́n gbọ́wọ́ ẹ̀ tàbí ilẹ̀ nítorí ànábì kan.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀sìn dá Mẹ́kà. Wọ́n gbàtẹ́ wọn olóòkọ tẹ́lẹ̀ o. Desert of Padam ni wọ́n máa ń lo ilé asálẹ̀ Padam. Tí ọmọ náà.
Sallallahu alayhi wa sallam.
Ìlú pọ̀ ní Saudi Arabia o, ìlú méjì lọ́lọ́lá jù. Àbí ìlú ọkọ̀ mẹ́, àkọ́sìn wà mẹ́,
Ìyá.
Ìyá àdì mẹ́mẹ́, gbogbo ẹgbẹ́ ọba dákọ̀ ogun Saudi nígbà tí Saudi Arabia láìgbà tó wá sọ pé Nàìjíríà, ṣùgbọ́n gbọ́dọ̀ mọ̀ lúwo ló so ilé Nàìjíríà.
Kábíyèsí. Kábíyèsí.
Mẹ́kà àti Màdínà nítorí ta ni?
Annabi Muhammad sallallahu alayhi wa sallam.
Ah! Ọlọ́mọ sọ̀rọ̀ fún àwọn.
Sallallahu alayhi wa sallam.
Orí tó ṣe fún àwọn rú ọlá tó ṣe fún wọn. Bá ń ṣe fáwọn ọmọ ẹ̀.
Àmín ya Allah.
Bá ń ṣe fún wọn lẹ̀ Ìwó.
Àmín Ya
Ṣe fún wa lẹ̀ Yorùbá. Ṣe fún wọn Ìbàdàn. Ṣe fún àwọn ọmọ yìí.
Àmín ya Allah.
Wọ́n máa lè pọ̀. Ọba dúró tọ́lọ́run.
Allah.
Èmi ń sìn, mo ti ń ṣiṣẹ́ tèmi lẹ̀. Kí wo lè bá a mọ́ kò sí ìlú tó mọ́ ní gbogbo àgbáyé ju Mákà àti Màdínà. Kò sí ìlú kàkà tó mọ́ nítorí ọba máa rìn súnmọ́ mẹ́rin nísìn, ó rí bí wọ́n ti ń tọ́tí. Ọba máa rìn súnmọ́ sàlẹ̀ mẹ́rin nísìn, ó rí bí ilé aṣẹ́wó. Àbí?
Allahu akbar.
Ó rí sákẹ́ẹ̀tì ògógóró láìpẹ́ mẹ́. Màá ní Mákà àti Màdínà. Ọmọ tí ó kàwé, tí ọmọ nǹkan kan 1500 nígbà sáyẹ́ǹsì ò tí ì dé. Tí sáyẹ́ǹsì wá ń sọ fún wa lénìí pé ògógóró tẹ̀ ń wò, ọtí tẹ̀ ń wò, wípé kí ni? Wípé a máa jẹ ìfún kó ní Muhammad ṣe kàn.
Sallallahu alayhi wa sallam.
Ọmọ tí ò lọ sùkúù. Lẹ́yìn yẹn, mo kí olùkọ́ àgbà wíkíbi tó bá wà.
Rahimahullahu ta'ala.
Wọ́n ti sọ pé mọ̀ ń ṣàdúrà, mo ní ká máa ṣàdúrà fún Odùduwà ní tèmi fẹ́ jẹ́ á máa ṣe ní kẹ́ máa ṣàdúrà fáwọn bàbá tó ti lọ. Àwọn bàbá dáadáa. Odùduwà bàbá dáadáa ní kọ̀bọ̀rìṣà.
Allahu Akbar.
Kọ̀bọ̀rìṣà. Evidently, pẹ̀lú evidence, pẹ̀lú àgbọ̀n pé Núhù ọbọ̀rìṣà, àgbọ̀n pé Músá ọbọ̀rìṣà, àgbọ̀n pé Dáúdà bọ̀rìṣà. Àwọn bàbá tẹ́ ẹ̀ bá ti gbọ́ ní ọbọ̀rìṣà, ẹ má jọ́ọ̀jì wọn, má fi bá ní ẹ máa ṣàdúrà ẹ tẹ́mi fẹ́ jẹ́ á máa ṣe fún àwọn bàbá wa ni. Bàbá wa tẹ́ ń wò ní Mali, Àdìó lórúkọ wọn, orúkọ Yorùbá ni, oríkì Adégbọlá sì tún ní ẹgbẹ́ orúkọ Yorùbá ni. Adégbọgbà ọlá, ọmọ ọba ni, ọmọ ọlá ni. Bàbá àmọ́ ọmọ Yorùbá wò ní sọmọ ọba? Ìwọ tó bá jọ máa lò, tó bá ti jọ máa ẹni tá a dá nínú àmọ̀, ọmọ ọba ni ọ́.
Allahu Akbar.
Àlééfàlè láàyè lọ́lọ́run fi Ádámù sí.
Fil ardi.
Àlééfàlè láàyè fil ardi lórí.
Ilẹ̀ àrílì ni o.
Wọn ò pé ní
Kábíyèsí.
Ẹsẹ̀ ẹsẹ̀. Wọn ò pé ní àlééfàlè láì sàmáwá tì.
Khalifa lillahi fil ard.
Ádámà, ọlọ́run ọba kọ́ máa fọdún kẹ́.
Àmín.
Ọ̀pá ni.
Kábíyèsí.
Ọba àkọ́kọ́ ó sì kọ́ wáyé nù. Ọ̀fẹ́ ọkọ̀ ọ̀pá ni tani. Ọba sì ti ọmọ Ádámà, ọmọ kí ni ọ́? Ọba sì ti ọmọ ọba ọgbọ́dọ̀ jáke. God doesn't use powers. Ọlọ́run èlòjó. Ọgbọ́dọ̀ tó ló ẹjẹ̀kẹ́ nìkan fi Ṣàngó ọkọ̀ Ṣàngó tó jẹ́ bàbá ńlá wa ọ̀sẹ̀ tí ọ̀tá máa ń Ṣàngó Ògún gbogbo àwọn tí kò sí ọba ìjàǹfà má sọ pọ̀ tán. Ṣùgbọ́n má bá wọn gba Ṣàngó tí bá ń pààyàn. Ṣàngó tí bá ń pààyàn kéèyàn wá ní Adégbọlọ́kọ̀ọ́. Irú èèyàn wo l'Adégbọlá?
Ìyẹn kúlò.
Ní a bá ti ní Ṣàngó ọkọ̀ ní Ṣàngó bàbá tiẹ̀ lórí ikú sì ń pààyàn. Ṣàngó tèmi máa ń bá wa tèmi ẹ́ kì í pààyàn. Ó sì máa dá kó wá wọ́n pè kó wá dáàbò bo. Tòótọ́ bá ní Ṣàngó ọkọ̀ bàbá tí bá ti ń pa àwọn ọmọ rẹ̀. Bàbá kú ní ẹ̀wọ̀n ní ẹlẹ́wọ̀n lọ bàbá tiẹ̀ nù. Àwọn tí a ní Ṣàngó tí ń pààyàn, bàbá tiẹ̀ lápààyàn, ẹ̀wọ̀n ló sì yẹ kí bàbá rẹ̀ wà. Ògún òun sí ọkọ́. Àwọn ní ẹ̀sọ́ àwọn bàbá yẹn di wèrè wọn. Àwọn aláìmọ̀kan Ọlọ́run lọ́mọ náà yí ọpọlọ wọn. Tí wọ́n bá ti sọ pé Ògún ó ṣe ọkọ́, nígbà tá àti ìmọ̀ ń pa ògbò dídá, kí ló ní ká ẹ máa fọkọ́ sí? Máa fi jẹun. Ẹ má deny pé àwọn bàbá yẹn, ẹ má deny ẹ jẹ́ pé bàbá tó jáde òun náà ó kọ Yorùbá. Ẹ bá ti gbọ́ kọ Yorùbá, tí bá tẹ̀sí mẹ́fà àwọn bàbá wa wọ̀ ẹ kó láti fọ Yorùbá mọ́. Wọ́n ti fọ Lárúbáwá mọ́. Torí ẹ̀ lẹ́bi gbọ́ tí òun láwọn èèyàn fẹ́ máa ké Lárúbáwá pẹ̀lú ohun tó máa gbọ́. Arákùnrin mi kú ní bàbá ọ̀tá ṣàrà Iná káàró ìlẹ̀kẹ̀dá orí kó náà ká. Ẹsẹ̀ ẹsẹ̀ ẹsẹ̀. Wọ́n kí àwọn èèyàn lọ́wọ́ ni ẹjọ́. Bí ẹ bá ti gbọ́ Ọ̀ṣun tí ń da pàǹtí lé lórí, Ògún tí ń tọ́kọ lé lórí, ṣé ń bọ̀ wà láyé, báyìí ṣe wà láyé èyí sí, bẹ́ẹ̀ sì wà bẹ́ẹ̀. Sọ́jà kí mú kọ́mọ̀tì ẹ̀dẹ́ ko wá dàbí ní ilé. Bàbá tí wọ́n, bàbá tiẹ̀ tí ẹ báwọn tó wà tí ń bọ̀ nílẹ̀ Yorùbá, bàbá tiẹ̀ èkó ní dà lé lórí. Bàbá tiẹ̀ ògbógbó lọ́kùsẹ̀nu lójú wà. Ẹ̀sán òkè. Àbí sẹ́là àkàyè bẹ́ẹ̀ ó ní ọ̀dà ọ̀fẹ́ fi bí ìjẹ́ bàbá mi sí. Ògbógbó lọ dà lé lórí. Epo lọ dà lé lórí. Ẹ̀jẹ̀ lọ́ba tu ìgbẹ̀rẹ̀. Tí wọ́n wà láyé ṣé kò ṣe dà lé lórí náà? Tí gbogbo àwọn tí ń bọ̀ ìsàn, gbogbo àwọn tí ń da nǹkan lé lórí yẹn ń ṣépè fún ọ.
Ọmọ ó sì bẹ́ẹ̀.
Ọmọ ó sì bẹ́ẹ̀. Kò sì pé bàbá rẹ tó gbé sàkó rẹ tó gbé sí ẹ̀gbẹ́ tọ́ílẹ̀tì. Lórí gbogbo bí a máa ń gbé wọn sí ẹ̀yìn náà lọ ẹ̀ lọ gbogbo
Ayé ẹgbẹ́ ní.
gbogbo tí a fi bọ́lọ̀ lọ́lọ́ ń yàgò rẹ̀. Ẹ̀ gbogbo ọlọ́mọ àwọn ìyá gbogbo tí a bá fi pé wọ́n yà wọ́n wèrè. Tani a máa lè pẹ̀lú lórí? Tani a máa lè kólé lórí? Tani a máa da pàǹtí lé lórí? Ta lórí ẹ̀ máa rin sí? Ta ní owó ẹ̀? Láwùjọ ti wáyé lè kẹ̀kẹ́ rẹ̀. Láwùláwù aláàbò wàtà.
إلا بالله العلي العظيم.
Sójú Yorùbá ti là ní ọ̀la.
Ó ti là.
Àwọn ní ẹ sọ àwọn bàbá wọn, bàbá tí wọ́n nu, bàbá tiwa táwa mọ̀. Látòrí Adékọlá Àdìo, olùkọ́ àgbà. Àwọn tàbá tí tábà ti mọ̀ pé wọn ò bọ̀rọ̀ ṣà, àwọn bàbá dáadáa. Ọmọ Yorùbá, ọmọ kí ni wọ́n máa ń pè? Ọmọ Odùduwà, àbí Odùduwà ọmọ Ṣàngó kò Ṣàngó là. Kòrókùn ní wọ́n ètí ìdókòwò èbíà ọmọ ọmọ rẹ̀ bí kẹ́ẹ̀ wá ní ọmọ kékeré kadà ọmọ tí wọ́n ò tí ì bí.
Allahu Akbar. Ayé wọn bọ̀.
Ọmọ àwọn mi 24 2007 wà. Kẹ́ẹ̀ wá ní Adégbọlá Àdìó wọ́n bọ ọmọ rẹ̀ ní sìn ẹ̀ẹ́. Ṣé ẹ̀yàn ní sọ pé àgọ́ ti ṣe kí ni? So ẹ̀tọ́ bá ní tó ẹ máa ń pe ọmọ Yorùbá ní ọmọ Odùduwà. Kí ni bàbá yín sókó ọ̀sà? So ẹ̀tọ́ bá ti ní Odùduwà àbọ̀ Ṣàngó àkókò òkú ó ṣe kí ni?
Ó ti yá wèrè.
Lẹ́yìn ìgbà mo kí àwọn bàbá yìí, mo kí àwọn bàbá Mansur Abdulsalam, mo kí Matt Dr. Ahmad, aláǹfààní
Allahu Akbar.
tí mo máa rí wọn gbogbo ìgbà. Àwọn ibi ìmúgbọ́ kí wọ́n máa bọ̀. Mo fẹ́ ètò bàbá lọ, bàbá nílọrin, Sheikh Ashe, olórí alálàájá mi. Òkí ẹni tí kówó lápò. Ẹni tí kówó lọ, accountant Dr.
Mo kí àwọn bàbá bàbá ẹkú ìjókòó ṣe kàbìjẹ́ ní Dr.
Adéwọlé làwọn náà ń jẹ́.
Yunus àti mo kí bàbá Sheikh Abdul. Ẹ̀yin tẹ́ ìjókòó, mo kí yín. Ẹ̀jẹ̀ má bínú, ìmọ̀ ilé mọ́ gbogbo pọ̀. Sheikh Buhari àbí ọgbọ̀n tó Sheikh Buhari yàwó léèsì lẹ́ẹ̀kan. Ẹ̀nẹ̀ principal ní bẹ́ẹ̀, principal Dr. Said Said. Mo kí ẹ̀yin bàbá wa nígbà yìí náà. Mo sì kí ẹ̀báǹdílé ẹ̀ta àmúdáadáa ẹ̀fọ́ àwa ẹ̀sán òkè lọ́dà fún. Lẹ́yìn náà, bàbá wa lágbé ní bàbá wa àlẹ́dábí, bàbá tábìlì àlẹ́dábí, kí bàbá lágbé ní bàbá dáadáa, wọ́n ti gbà mí lálejò. Mo kí àlùwàsír Yorùbá náà níṣẹ́jú bàbá ẹ̀yìn ojú wọn dá, èyí wọ́n tó dá olùkọ́ àgbà ọlọ́pọ̀ ọ̀fẹ́ mufti of Yorùbá náà. Mo kí gbogbo iṣẹ́ takuntakun amir. Mo kí bàbá wa máa lókè kòtò, òkè kòtò ti lọ sókè kòtò gbé ńlá ẹ àbúlókè kòtò kan gbé ńlá.
Ìsàlẹ̀ Ìjẹ̀bú lélẹ̀.
Sísàlẹ̀ Ìjẹ̀bú. Ó dàgbé gbogbo Ìbàdàn ló ní sókè kòtò. A sì kí gbogbo ará Ìbàdàn, a sì kí gbogbo wa ní bíbà ẹ̀tẹ́ ṣe pàtàkì, gbogbo ẹ̀yin ọmọ ọba. Mo ní àsàlámù alékún wa rahmatullahi wa barakatuh. Ọ̀rọ̀ ti lọ, ọ̀rọ̀ dẹ̀ ti kù, ó ti wà ńlẹ̀. Àwọn ẹni táwa gbé lọ́wọ́, ẹ má fi kéwúlẹ̀ o, ẹ má jẹ́ kí wọ́n sọ fún yín pé àti ìṣe mọ́tò. Mọ́tò ta la mọ̀? Mọ́tò èbó. Omi àti ilé omi tá a máa mú tẹ́lẹ̀ ọ̀dà tó bí ọwọ́ta ilẹ̀ Yorùbá yìí, wọ́n bàbá wọ́n mọ̀. Ìmọ̀ gan àwọn kànga.